Nínú fídíò yìí, mo máa ṣàlàyé kan tí candlestick jẹ́. Candlestick, báwo ni ẹ ṣe lè lò ó láti lè máa ṣe ìpinnu nínú ọjà forex, crypto, bóyá stocks ni ẹ̀yin fẹ́ ṣe, commodity ni, index ni, option ni, volatility index ni, ọjà kọ́jà èyíkéyìí tí ó bá wù yín tí ẹ fẹ́ ṣe títà rírà nínú ẹ̀. Ẹ ní láti mọ̀ kan tí irú ọjà bẹ́ẹ̀ ń sọ. Ní ara àwọn ọ̀nà tí ẹ lè gbà láti mọ àwọn kan tí irú ọjà bẹ́ẹ̀ ń sọ ni pé kẹ́ mọ candlestick dáadáa. Candlestick ni ó máa fi ràn wá àwọn kan tí àwọn tí ó fẹ́ tà nínú ọjà tí wọ́n fẹ́ ṣe àti àwọn tí ó fẹ́ rà, kí ni wọ́n fẹ́ ṣe nínú ọjà. Nípasẹ̀ candlestick, a lè mọ ìpinnu wọn. Bẹ́ẹ̀ ni, candlestick pattern, báwo ni a ṣe lè lò àwa alákọ̀ọ́bẹ̀rẹ̀? Báwo ni a ṣe lè lo candlestick láti lè máa ṣe rírà títà nínú ọjà? Ṣé ẹ tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ ni tàbí ẹ̀yin ò tẹ̀ tí mọ̀ candlestick tẹ́lẹ̀? Nínú fọ́nrán yìí, mo máa tàn mọ́lẹ̀ sí i. Màá jẹ́ kẹ́ ẹ mọ̀ gbogbo àwọn nǹkan tí ó yẹ kí ẹ mọ̀ nípa candlestick tó di pé ẹ bẹ̀rẹ̀ sí máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Candlestick ní èdè tàbí ọ̀rọ̀ tàbí ọ̀nà tí ọjà ń gbà láti bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, èdè ọjà ni, ọ̀nà tí ọjà ń gbà láti bá wa sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ní báyìí, jẹ́ ká wọnú fídíò yìí lọ bí màá ṣe máa fi ràn yín bí ẹ ṣe máa lo candlestick. Ó yá, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ.
Tá bá ń sọ̀rọ̀ nípa candlestick, candlestick ní ọ̀nà tí ọjà máa fi bá wa sọ̀rọ̀ nípa ìrẹ́pọ̀ tàbí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín àwọn tí ó ń rà tàbí àwọn tó ń tà nínú ọjà. A ti mọ̀ tẹ́lẹ̀ wípé tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀, a sọ pé bearish; tó bá ń lọ sí òkè, a sọ pé bullish. Báwo ni a ṣe lè mọ ọjà tó ń lọ bearish tàbí ọjà tó ń lọ bullish? Tàbí báwo ni a ṣe lè mọ àwọn tó ń tà tàbí àwọn tó ń rà nínú ọjà? Ní ara àwọn ọ̀nà tá a lè gbà láti mọ irú kan bí eléyìí ni à ń pè ní candlestick. Bẹ́ẹ̀ ni, ní alákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ jẹ́ ká sọ̀rọ̀ nípa candlestick tó jẹ́ pé ó jẹ́ candlestick ẹyọ kan. Kó tó di pé a bọ́ sí candlestick yẹn, a ní candlestick tá à ń pè ní single candlestick. Bẹ́ẹ̀ ni, ní alákọ̀ọ́kọ́, a ní àwọn candlestick tó jẹ́ pé à ń pè ní single candlestick, single candlestick. A tún ní eléyìí tá à ń pè ní double candlestick. A ní eléyìí tá à ń pè ní triple candlestick. Bẹ́ẹ̀ ni, now màá ṣe revision ẹ̀ fún wa ìdí tá a fi ń pè ní single, double àti triple. Ní báyìí, ẹ ká sáré wo àwọn candlestick tó jẹ́ pé wọ́n jẹ́ single candlestick. Now, tá bá ní pé candlestick jẹ́ single candlestick, nǹkan tá à ń sọ ni pé candlestick ẹyọ kan ni, candlestick ẹyọ kan ni. Tá bá ní pé candlestick jẹ́ single candlestick, à ń sọ pé candlestick ẹyọ kan ni. Candlestick ẹyọ kan yìí, ó lè sọ fún wa pé bóyá èèyàn tó ń tà tàbí àwọn tó ń tà ni ó ń darí, tàbí bóyá àwọn tó ń rà ni ó ń darí. Now, tí a bá ṣí chart wa, a máa rí àwọn colour oríṣiríṣi ní orí chart wa. A máa rí àwọn colour bíi àwọ̀ ewé, a rí àwọn colour bíi àwọ̀ pupa. Now, colour tó bá wù yín ni ẹ lè lò, ṣùgbọ́n ní orí chart mi tó wà níbí, ṣe rí colour tó rí bí àwọ̀ ewé yìí, òun ni fún àwọn tó ń rà. Ṣe wá rí colour tó rí tí ó ní àwọ̀ pupa, òun ni fún àwọn tí ó ń tà. Now, tá bá sọ pé candlestick pé ó jẹ́ ẹyọ kan, à ń sọ wípé ẹyọ kan tó rí bí umbrella yìí nìkan là ń gbé yẹ̀wò, tàbí bóyá ilé tó ní àwọ̀ ewé yìí nìkan là ń gbé yẹ̀wò, bóyá ilé pupa yìí nìkan là ń gbé yẹ̀wò, òun là ń pè ní single. Now, ṣe wá rí àwọn single candlestick wọ̀nyí, wọ́n lè jáde ní ọ̀nà oríṣiríṣi. Now, eléyìí tí a kọ́kọ́ máa gbé yẹ̀wò ní abẹ́ single yìí, ẹ ká kọ́ wò, òun ni a máa pè ní marubozu. Now, a ti wò yẹn, a ti mọ̀ yẹn tẹ́lẹ̀ bọ̀, a kàn fẹ́ kí concept kó yé wa dáadáa. Tá bá ní pé kan jẹ́ marubozu, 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 abẹ́ single ni ó wà. Now, single yẹn kó wà ní òkè ń bí. Náà ẹ ká kọ orúkọ yẹn síta, marubozu. Ẹ jẹ́ fún mi ní, ẹ jẹ́ ẹ mo fẹ́. Now, tá bá ní pé kan jẹ́ single, lára àwọn àpẹẹrẹ tó wà ní abẹ́ single ní marubozu, marubozu. Now, ẹ ká kọ marubozu síbí, marubozu. Now, tá bá ní kan jẹ́ marubozu, kí là ń sọ? Now, marubozu lè jẹ́ candlestick tó sọ fún wa pé àwọn èèyàn ń rà tàbí àwọn èèyàn ń tà nínú ọjà. Now, ẹ ká wo candlestick yẹn bí ó ṣe máa rí. Now, tá bá rí candlestick tó rí bí eléyìí, ẹ ká lo colour pupa fún eléyìí.
Tá bá rí candlestick tó rí bí eléyìí, pupa tó wà níbi eléyìí, ṣe rí candlestick yìí tó wà níbí, marubozu ni à ń pè. Tí a bá wò dáadáa, máa rí pé ó pupa, ó ṣàn ní àti òkè, ó ṣàn wá sí ìsàlẹ̀. Marubozu ni. Now, tó bá ní àmì ní orí, fún àpẹẹrẹ, tá a bá wo candlestick, tá a bá rí pé ó wá ní àmì ní orí bí eléyìí, tàbí bóyá tó wá ní àmì náà ní abẹ́, mò ń bọ̀ o, bóyá tó wá ní àmì ní abẹ́ bí irú eléyìí, mò ń bọ̀, jẹ́ kí n mú. Tó bá tó wá ní àmì ní abẹ́ bí irú eléyìí, kò ń ṣe marubozu, kò kí ń ṣe marubozu. But tí ó bá ti ní àmì ní orí, tí ò ní àmì ní abẹ́, marubozu ni. Ìyẹn là ń pè ní pé orí ẹ̀ máa flat, abẹ́ náà máa flat. Tá bá ti rú kan bí eléyìí, òun ni marubozu. Now, ẹ ká tún wá wo ìmíì tá tún lè ní. Now, a tún lè ní ìmíì bí eléyìí tó jẹ́ pé àwọ̀ ẹ̀ máa yàtọ̀. Bí a ṣe ní èèyàn tó jẹ́ aláwọ̀ pupa náà ni a ní aláwọ̀ dúdú. Bẹ́ẹ̀ ni. Now, ṣe rí eléyìí tó wà lápá òsì wa ń bí yìí, ó ní àwọ̀ pupa. Ṣe wá rí eléyìí tó wà ní apá ọ̀tún bí, ó ní àwọ̀ ewé. Now, tá bá fẹ́ pé orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni a máa pè wọ́n, ṣùgbọ́n ọmọ ìyá kan ló bí wọn, ọmọ ìyá kan ni ó bí wọn. Now, ṣe rí eléyìí tó wà ní apá òsì yìí, òun ni à ń pè ní bearish marubozu. Ìdí tá a fi pè ní bearish marubozu ni pé àwọn tó ń tà, gẹ́gẹ́ bí a fi ṣàlàyé wọn ní ẹ̀kan, a sọ pé àwọn tó ń tà, àwọn sellers, ni a máa fún ní àwọ̀ pupa, àwọn tó ń rà la máa fún ní àwọ̀ ewé. So bearish sọ fún wa pé nígbà tí ọjà ṣí, báyìí ni, báyìí ni, báyìí ni candlestick yẹn, báyìí ni ó ṣe rí. Now, bí àwọn tó ń tà, bí wọ́n ṣe ń tà nínú ọjà, candlestick yẹn ń ṣàn lọ sí ìsàlẹ̀, ó ń gùn sí, ó ń gùn sí, ó ń gùn sí, ó ń gùn sí. Bí ó ṣe ń gùn sí, ó gùn sí, ó gùn dé ìsàlẹ̀ ń bí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn là ń pè ní bearish marubozu. Yẹn sọ fún wa pé àwọn tó tà, àwọn ló kópa nínú ọjà yìí, tí wọ́n ti ọjà yìí ní àti bẹ̀rẹ̀ títí dé ibi tó parí sí. Yẹn sọ fún wa pé nígbà tí ọjà yìí tó ṣí ń bí, àwọn tó fẹ́ rà, wọn ò ti lọ sókè rárá. Tó bá yẹ pé àwọn tó fẹ́ rà ti lọ sí òkè ni, candlestick máa yíra padà kúrò ní pupa, á yíra padà sí nǹkan tá ń pè ní green, ìyẹn àwọ̀ ewé. Bá ṣe máa lọ ní, torí pé àwọn tó ń rà ni wọ́n sún ọjà lọ sókè. Ṣùgbọ́n tí àwọn tó ń tà bá sún, tó máa wọnú ọjà, tó wá sún ọjà yẹn padà, tó wọ́n sún padà. Now, a kàn lè sọ pé wọ́n máa sún ọjà bí eléyìí. A ní láti fìlà kan sí òkè ká lè fi tọ́ka sí wípé àwọn tó ń rà o, wọ́n ti fìgbà kan sẹ́yìn, wọ́n ti gbé ọjà dé òkè ń bí yìí, tó di pé àwọn tó ń tà, wọ́n ṣe kí ni, wọ́n wá wọlé, wọ́n wá sún ọjà wá sí ìsàlẹ̀. Now, ṣe rí báyìí? Now, láti lè wá ṣàlàyé pé àwọn tó ń rà, wọ́n ti fìgbà kan dé òkè níbí rí, a máa fi ìlà kan sí. Ìlà yẹn ni à ń pè ní upper shadow. Upper shadow sọ fún wa pé àwọn tó ń rà, wọ́n ti ti ọjà dé òkè débì tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn tó ń tà, wọ́n wọlé, wọ́n ti padà síbi tí ọjà ti ṣí. Nígbà tí wọ́n ti débẹ̀, wọn ò wá sinmi, wọn ò jáwọ́ iṣẹ́ wọn. Wọ́n ṣe kí ni? Wọ́n tẹ̀síwájú, wọ́n bẹ̀rẹ̀ sí wá ń tì lọ sí ìsàlẹ̀. Now, ṣẹ́rí? Now, tẹ́ bá wo ìrù tí ó wà ní òkè yìí, ó sọ fún wa pé nígbà kan rí sẹ́yìn, àwọn tó ń rà, wọ́n ti kọ́kọ́ ti ọjà dé òkè ń bí, ṣùgbọ́n àwọn tó ń tà, wọ́n wọlé, wọ́n wá ti ọjà wá ìsàlẹ̀, tó di pé ọjà yẹn wá dé ìsàlẹ̀ ń bí. Now, ẹ jẹ́ ká tún wá wò bóyá fún àpẹẹrẹ, gbà tí ọjà dé ìsàlẹ̀ ń bí, àwọn tó tún wá ń ṣe kí ni, tó tún wá fẹ́ rà, wọ́n á wò pé òkè o, ẹ jẹ́ ká gbìyànjú díẹ̀ bóyá a lè rà. Àwọn tó wá ń rà, wọ́n ṣe kí ni? Wọ́n tún wá ń ti ọjà lọ sí òkè, wọ́n ń tì lọ sókè, wọ́n wá parí iṣẹ́ ń bí. Now, a kàn lè sọ pé a kàn máa fílẹ̀ bí lè, torí pé ìdí ẹ̀ ni pé àwọn tó ń tà, wọ́n ti gbà kan sún ọjà débí yìí. Báwo ni a ṣe lè máa fi àpẹẹrẹ sílẹ̀ tàbí àwòrán sílẹ̀ wípé àwọn tó ń tà o, wọ́n ti gbé ọjà débí sẹ́yìn o? Ká máa ṣe ni pé lower shadow máa wà ń bẹ̀. Ìyẹn ni à ń pè ní lower shadow. Lower shadow yẹn sọ fún wa pé àwọn tó ń tà, wọ́n ti fìgbà kan tẹ́lẹ̀, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sún ọjà wá sí ìsàlẹ̀, wọ́n ti sún ọjà wá sí ìsàlẹ̀, sí ìsàlẹ̀, sí irú bí ló di pé àwọn tó ń rà, wọ́n wá sún ọjà wá sí òkè. Ṣẹ̀rí? Ìyẹn sọ fún wa pé ìrú yìí, ibi tí ó gùn dé ní abẹ́, ó ń tọ́ka sí ibi tí àwọn tí ó ń tà, tí wọ́n ti fìgbà kan ti ọjà dé rí sẹ́yìn, ṣùgbọ́n wọn ò ní okun àtagbára láti lè jẹ́ kí ọjà parí síbẹ̀, tó di pé àwọn tí wọ́n ń rà, wọ́n wá ti padà sí òkè. Ṣẹ́rí kan tá a ṣàlàyé ní abẹ́ yìí náà, ìdàkejì ẹ̀ ni ó ṣẹlẹ̀ ní òkè. Ìdàkejì ẹ̀ sọ fún wa pé àwọn tí wọ́n ń rà, Wọ́n ti gbé ọjà dé bí yìí nígbà kan rí, ṣùgbọ́n àwọn tó ń tà, wọ́n sún wá sí ìsàlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń rà, wọn ò ní okun àtagbára láti ṣe kíni, láti parí ọjà yìí sí apá òkè ń bí. So àwọn kan tí a ń pè ní upper shadow àti lower shadow nìyẹn. Now, ṣe rí ibi tí ọjà yìí tó ti ṣí, òun ni à ń pè ní open. Open òun ní a lè lo O ká fi represent tá a bá fẹ́ kọ́ pé ibi tó parí sí òun ni C, ìyẹn close. A lè lo C tí a bá fẹ́ kọ́ tán. Ṣé wá rí òkè tó ga jùlọ tó jẹ́ pé àwọn tí wọ́n rà tí wọ́n dé gbẹ̀yìn tàbí tó tí ọjà yìí tó ga dé jùlọ, òun ni a máa lo H fún, tá a pè ní high, ìyẹn high. Ṣé wá rí abẹ́ yìí tó jìn jù yìí, tó jẹ́ pé ibi tó jà dé ṣùgbọ́n tí ò lè dúró sí, ìyẹn là ń pè ní low. Ìyẹn a máa lo L, ìyẹn LOW. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ìyẹn LOW. Now, fún àwọn tó jẹ́ pé kan tá à ń sọ tí yé wa, O yìí ó dúró fún open, ìyẹn ibi tí ọjà ti ṣí. Now, tá bá tún wá wo C, C yẹn ni pé close, ibi tí ọjà tó parí, tó dá dúró sí. Tá bá tún wá wo òkè tó wà níbí, ìyẹn ni high tá lo h fún, ìyẹn ni high, ìyẹn ni high. Ṣùgbọ́n àwọn míì lè sọ pé upper shadow, àwọn míì lè sọ pé upper wick. Eléyìí tí ó bá wù yín ni ẹ lè lò. Ẹ lè lo high, ẹ lè lo upper wick, ẹ lè lo upper shadow. Ṣùgbọ́n tá bá ní ká sọ nípa ọ̀nà tó fi bẹ́ẹ̀ wà professional jùlọ, high ni àwọn èèyàn máa ń ní ó dáa jùlọ, torí pé ó ní nǹkan tá à ń pè ní OHLC. Tá bá sọ wípa OHLC, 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 OHLC sọ fún wa nípa open, high, low, close. Ṣẹ́rí H yìí ni high, L yẹn òun ni low, low wa tó wà nísàlẹ̀ ń bí. Ṣẹ́rí HOLC yìí ó sọ fún wa pé ibi tí ọjà ti ṣí, ibi tí ó parí sí, ibi tó ga dé tàbí tó ga jùlọ àti ibi tó jìn sísàlẹ̀ jùlọ. Ṣẹ́rí? Ṣùgbọ́n tẹ́ bá sọ pé H yín pé upper wick ní ẹ fẹ́ máa pè é tàbí upper shadow, kò burú. Tẹ́ bá dẹ̀ ní pé low yín náà lower shadow tàbí lower wick ní ẹ fẹ́ máa pè é náà, kò burú náà. Bẹ́ẹ̀ ni. Now, tá bá wo ilé tó wà ní apá ọ̀tún wa ń bì náà, ìyẹn nǹkan tó lè sọ fún wa ni pé ìgbà tí ọjà ṣí nísàlẹ̀ ń bí, ìyẹn ní open wa. Tá bá lo O, ọjà ṣí ń bí, ìyẹn open, àti mọ̀kan tí ó túmọ̀ sí. Now, àwọn tó ń rà, wọ́n ṣe kí ni? Wọ́n sún ọjà lọ sí òkè, wọ́n parí síbí, wọ́n parí síbí. Náà ìgbà tí wọ́n parí, ọjà ṣe kí ni? Ó close síbí bí, ó close síbí. Now, a ní open àti close. Now, ẹ ká sọ wípé ìgbà tí ọjà yìí tó bẹ̀rẹ̀, now àwọn tó ń tà, wọ́n kọ́ tì lọ sí ìsàlẹ̀. Bí wọ́n ṣe ń tì lọ sí ìsàlẹ̀ yẹn, colour ẹ̀ máa change sí kí ni? Á change sí red, á change sí red. Now, ìgbà tí àwọn tó ń rà wá wọlé padà pé rárá, a fẹ́ gbé lọ sí òkè ni, tó wọ́n padà tì lọ sí òkè, a kàn lè fi ìsàlẹ̀ síbi ìsàlẹ̀ tọ́jà dé bí a lè filẹ̀ ká kàn sọ pé a ti gbàgbé ẹ̀. Rárá, a kàn lè gbàgbé ìsàlẹ̀ ń bí, a lè gbàgbé ẹ̀. A máa fi là kan sí láti lè sọ wípé bẹ́ẹ̀ ni, ọjà ti débẹ̀ rí nígbà kan, ọjà ti débẹ̀ rí ní ìgbà kan. Bẹ́ẹ̀ ni, ọjà ti débí rí nígbà kan. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? A máa fi ìlà kan sí, ìyẹn ní low wa, ìyẹn abẹ́ tó jìn jù nínú ọjà yìí. Now, bí ó ṣe ń lọ sí òkè, tó bá ti ga ju ibi tí ó ti open, ó máa yíra padà sí àwọ̀ ewé, ìyẹn green. Bá bá ṣe ń lọ sí òkè sí, a máa tóbi sí, a máa gùn lọ sí òkè sí, green ni ó máa jẹ́. Jẹ́ ká sọ wípé ọjà wa rìn lọ sí òkè, ó wá débi irú òkè ń bí. Jẹ́ ká sọ pé ọjà yẹn wá débi irú òkè ń bí, ọjà débi irú òkè ń bí, ó débi irú òkè ń bí. Ẹ̀ka òkè ọjà yẹn wá débi irú òkè ń bí. Now, bíbí ni ó dé. Ọjà á ṣe kí ni? Ó wá padà wá sísàlẹ̀ síbí. A kàn lè filẹ̀ bẹ́ẹ̀ yẹn, a ní láti fi ọ̀kan tọ́ka sí wípé bẹ́ẹ̀ ni, ọjà yìí ti dé òkè níbì kan bí rí. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ni upper shadow tàbí H wa. Ìsàlẹ̀ yẹn ni L, lower shadow, lower wick tàbí L wa. Now, a máa sọ pé òkè o, a ní kí ni? A ní low nísàlẹ̀ ń bí, a ní H wa ní apá òkè ń bí. Ṣẹ́rí? Now, ṣẹ́rí kan tó ṣẹlẹ̀ ń bí, òun ni à ń pè ní bullish candlestick ní tí apá òsì wa ń bì ní bearish candlestick. Ṣùgbọ́n ìyẹn ká sọ pé bóyá a wà ní ìrù ní abẹ́, a ní ìrù ní òkè.
A ní ìrù ní òkè, a ní ìrù ní abẹ́. Kí la máa pè é? Ìyẹn túmọ̀ sí pé a ní upper wick tàbí upper shadow. Now, kí la máa pè candlestick bẹ́ẹ̀ yẹn? Níbẹ̀ yẹn ni orúkọ tá à ń pè ní marubozu ti wọlé. So ṣẹ̀rẹ́lẹ̀ tó wá wà ní apá òsì wa ń bí, a máa pè ní kíni? A máa pè ní bearish marubozu. A máa pè ní bearish marubozu. Ṣẹ́rí? So now, gbogbo àwọn kan tí a fà síbí, a máa parẹ́ so that a lè sọ fún wa bí bearish marubozu bí ó ṣe bó ṣe rí nínú ọjà. Now, ṣé wá rí, ṣe rí, a ní ìrù ní abẹ́, a ní ìrù ní òkè. Now, a ní highs, a ní low, a ní upper shadow, a ní lower shadow. Now, eléyìí máa jẹ́ bearish marubozu. Bearish marubozu sọ fún wa pé nígbà tí ọjà yìí tí ó ṣí bearish, tí ó ṣí, nǹkan tó sọ fún wa ni pé àwọn tí wọ́n ń tà, wọ́n ṣe kí ni? Wọ́n sún ọjà lọ sí ìsàlẹ̀ láìsí ìdínà ní ọwọ́ àwọn tí ó fẹ́ rà. Bẹ́ẹ̀ ni ìkan tí ọjà yìí tó ń sọ fún wa nìyẹn. Ìkan tí ọjà yìí tó ń sọ fún wa nìyẹn. Ṣe rí? Eléyìí ni bearish marubozu. Ó sọ fún wa pé àwọn tó ń tà, wọ́n ti ọjà ní àti òkè dé ìsàlẹ̀. Now, tá bá tún wá wo apá ọ̀tún wa ń bí, kí la máa pè yẹn? Ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń rà, wọ́n gbé ọjà ní àtìsàlẹ̀, wọ́n sún lọ sí òkè. Ṣùgbọ́n ní apá òsì níbí, àwọn tó ṣe kí ni? Àwọn tó ń tà, wọ́n sún ọjà ní àti òkè, wọ́n sún lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ní apá ọ̀tún, àwọn tó ń rà, wọ́n sún ọjà ní àtìsàlẹ̀, wọ́n sún lọ sí òkè. Now, tí apá ọ̀tún wa ń bì máa jẹ́ kí ni? Ó máa jẹ́ bullish marubozu. Bullish marubozu, marubozu. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Bullish marubozu ní bullish marubozu. So candlestick pattern kan ní eléyìí. Ṣẹ̀rí? Tẹ́lẹ̀ bá ti jáde nínú market, ó ń sọ fún wa pé agbára pọ̀ nínú ọjà. Tó bá yẹ pé pupa yìí ni a rí, ó ń sọ fún wa pé agbára pọ̀ ní ọwọ́ àwọn tó fẹ́ tà. Yẹn túmọ̀ sí pé candlestick tó máa jáde next tàbí eléyìí tó máa tẹ̀lé léyìí, ó ní àǹfààní tàbí ó ní orí ọ̀fẹ́ tí ó pọ̀ láti jẹ́ kí ni? Láti jẹ́ sell. Ṣẹ́rí? Ó sọ fún wa pé ọjà ní àǹfààní tàbí orí ọ̀fẹ́ láti jẹ́ títà eléyìí tí ó máa tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ní apá ọ̀tún wa ń bí náà, tá bá rí eléyìí ní orí chart wa, sọ fún wa pé candlestick tó máa jẹyọ jáde next, ó ṣe kí ni? Ó ní àǹfààní tàbí ó ní orí ọ̀fẹ́ tó pọ̀ láti jẹ́ buy, ìyẹn bullish. So tá bá ti rú kan bẹ́lẹ̀ yìí, sell ó ṣeé ṣe kó jẹyọ tàbí orí ọ̀fẹ́ ẹ̀ pọ̀ kó jẹyọ ní orí candlestick tó máa ṣí next. Now, ṣé wá rí àwọn candlestick tí apá ọ̀tún wa náà? Eléyìí sọ fún wa pé candlestick tó máa ṣí next, ó ní orí ọ̀fẹ́ láti jẹ́ buy, ìyẹn bullish. Now, ṣé wá rí tí àwọn candlestick tán máa ti ń form ní orí chart wa, a máa fi wọ́n sílẹ̀, à jẹ́ kán dàgbà tán, à jẹ́ kán parí kan tó fẹ́ ṣe. Ìyẹn sọ fún wa pé àkókò tí a bá wà ni ó máa determine bí a ṣe máa dúró sí. Ṣé rí, tá a bá wà ní orí 4 hour chart gẹ́gẹ́ bí a ṣe wà ń bí, ẹ máa rí pé 4 hour chart ni a wà ń bí bí ẹ máa rí GBP USD 4 hour. Lè sọ fún wa pé owó orílẹ̀-èdè United Kingdom àti Amẹ́ríkà ní orí wákàtí 4. Now, ní ká sọ pé candlestick yìí wá ń form lọ, 4 hour ò tí ì pé, 1 hour ṣì ní, 2 hours ṣì ní, 3 hours ṣì ní, 3 hours 30 minutes, 3 hours 59 minutes gan, àti lè sọ wípé candlestick yìí máa ṣe kí ni? Ó máa fún wa ní bearish marubozu, torí pé ní àárín 30 seconds, candlestick lè ṣe kí ni? Ó kàn lè sún sókè díẹ̀ bẹ́lẹ̀ yìí, kó dẹ̀ parí síbẹ̀. Tó bá sún sí òkè díẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìyẹn túmọ̀ sí pé ó ti fún wa ní ìrù ní abẹ́. Ìyẹn túmọ̀ sí pé ó ti kọ́kọ́ dé bíi, ṣùgbọ́n láàárín ìṣẹ́jú kékeré bíi 30 seconds, ó wá sún wá sókè. Yẹn sọ fún wa pé kò ń ṣe marubozu mọ́ tàbí kò ń ṣe bearish marubozu mọ́. Yẹn sọ fún wa pé a máa ní láti ṣe sùúrù. A kàn ní máa jump sínú ọjà, a máa ṣe sùúrù kí ọjà kó parí kan tó fẹ́ ṣe. Tó bá ti parí, tí wákàtí 4 míì bá ti wá ṣí tàbí tí candlestick míì bá ti wá ṣí fún wákàtí 4 míì, a lè wá sọ pé yes, candlestick tó parí wákàtí 4 tí a lò tán, marubozu ni. Náà kò wá ń ṣe orí 4 hour chart nìkan la ti máa wò ó, lè jẹ́ 1 hour. Tó bá jẹ́ wákàtí kan ni, wákàtí kan ni candlestick yẹn máa fi parí iṣẹ́ tàbí tó máa fi pé. Bẹ́ẹ̀ ni pé aláboyún tó ní oyún aṣàgbà ní oṣù 9 ló di pé a máa expect pé ó fẹ́ bímọ. Tí irú aláboyún bẹ́ẹ̀ tí ó bá lọ bímọ tí oṣù 9 ò tí pé, wọ́n máa sọ pé, "Ah, ọmọ yẹn month ẹ̀ ò tí pé o, wọ́n sì máa kò wà right o. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn o, Ó sì ní àwọn medical condition tí àbí àwọn medical safety tó sì ní tó yẹ kí wọ́n fúnrú ọmọ bẹ́ẹ̀ yẹn. So bí ó ṣe wà nìyẹn. So a máa ṣe sùúrù. Tó bá yẹ pé 30 minutes náà ni, à jẹ́ kí 30 minutes pé. Tó bá yẹ pé 15 minutes ni, à jẹ́ kí 15 minutes, à jẹ́ kó ṣe kí ni, à jẹ́ kó pé. Tó bá yẹ pé 5 minutes ni, à jẹ́ kí kí ni, à jẹ́ kí 5 minutes yẹn kó pé, tó di pé a máa sọ wípé, ah, candlestick yìí o, marubozu ni o tàbí kò ń ṣe marubozu. Bẹ́ẹ̀ ni. Ní báyìí, ẹ ká lọ sí orí àwọn candlestick míì tí a fẹ́ gbé yẹ̀wò. Bẹ́ẹ̀ náà ni a lè rí candlestick náà ní orí day chart, weekly chart, monthly chart. Day chart sọ fún wa pé a ní sùúrù kí candlestick kó ṣe kí ni, kó form ní àárín ọjọ́ kan kó pé. Tí weekly náà ní sọ fún wa pé a ní sùúrù fún ọ̀sẹ̀ kan ká lè mọ irú candlestick tó fẹ́ jẹ́. Níbẹ̀ láti mọ marubozu. Ẹ ká lọ wo àwọn candlestick míì tó jẹ́ pé wọn kì í ṣe marubozu. A ti mọ nǹkan tí marubozu jẹ́, a ti mọ̀ báyìí. Now, candlestick tó máa jáde ní orí chart wa, gbogbo ẹ̀ ò lè jẹ́ marubozu. A máa ní wọn ní oríṣiríṣi oríṣiríṣi ẹ̀yà. Bẹ́ẹ̀ ni. Now, ó ní àwọn candlestick kan tó jẹ́ pé tí wọ́n bá jáde ní orí chart wa, fún àpẹẹrẹ, tá bá nírú candlestick bí eléyìí, bóyá candlestick kan jáde bí eléyìí, bó ṣe ń lọ, ó open bí, ó lè wá sísàlẹ̀, ó lè lọ sí òkè. Now, ẹ ká sọ pé bóyá candlestick yìí open bíbí. Ìgbà tí candlestick tó tí ó open bí, now, bí ó ṣe open bíbí ló ti open. Bí ó ṣe open ní, ó lọ sí ìsàlẹ̀. Ìgbà tó dé ìsàlẹ̀ ń bí, a ti mọ̀ pé ìsàlẹ̀ tó dé òun ní. Ṣùgbọ́n lójijì, candlestick yẹn ṣe kí ni, ó padà síbi tó ti open. Ṣé wọn pé a kò lè fi àlàfo yìí sílẹ̀? Kí la máa ṣe? A máa fi ìlà kan, a máa fi sọ wípé bẹ́ẹ̀ ni, ọjà ti débi bí rí. Ìyẹn ni lower shadow. Now, ìgbà tó débí yìí, ó lè wú kó tẹ̀síwájú, ó dẹ̀ lè wú kó má tẹ̀síwájú. Ká sọ pé bóyá wá tẹ̀síwájú, kí ló máa ṣẹlẹ̀? Colour ẹ̀ máa change sí green, because nítorí pé ó ti ń ga ju ibi tó ti ṣí. Ó wá lọ sí òkè, ó lè dúró belé, ó lè parí belé yìí. Ẹ ká sọ pé bàbá tó tó wá dókè belé yìí, ó tún wá padà lọ sí ẹ gbà tó débi bíi, gbà tó dérú bíbí, kó tó di pé bóyá 1 hour pé bóyá rí 4 hour chart ni a ti ń wò ó, wá ṣe kí ni, ó tún wá padà wá belé yìí. Ẹ mọ̀ pé a lè fi ibi bíi sílẹ̀, a kàn lè fi sílẹ̀. Kí la máa ṣe? A tún máa fi ìlà kan, a máa fi represent pé bẹ́ẹ̀ ni, ọjà ti ṣe kí ni, ó ti débi bíi rí. Ọjà ti ṣe kí ni, ó ti débi bíi rí. Ṣẹ́rí, ọjà ti débi bíi rí. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, ọjà ti débi bíi rí. Ìyẹn túmọ̀ sí pé now ọjà wa parí sí àárín bíi. Ṣé irú candlestick bẹ́lẹ̀ ó ní orúkọ tí à ń pè? Ṣé irú candlestick bẹ́lẹ̀ yìí, doji ni, doji ni à ń pè. Ìyẹn sọ fún wa pé ìfigagbága wáyé ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà nínú ọjà. Doji ni eléyìí. Tá bá irú candlestick bẹ́lẹ̀ yìí, a lè sọ wípé candlestick tó máa tẹ̀lé bóyá ó máa jẹ́ buy tàbí ó máa jẹ́ sell. Ìdí ẹ̀ ni pé ọ̀rọ̀ ọjà ò yéra ẹ̀. Bóyá fẹ́ lọ sókè ni, a mọ̀. Bóyá wọ́n fẹ́ wá sísàlẹ̀ ni, àá gan fúnra gan a mọ̀. So kó tá máa ní sùúrù tá máa ṣe ni pé à á jẹ́ kí candlestick tó fẹ́ tẹ̀lé kó parí iṣẹ́ ẹ̀, kó form tán, kálọ̀ tó wá sọ wípé òkè o, ó fẹ́ lọ sí sell. Tó bá dẹ̀ jẹ́ pé candlestick tó tẹ̀lé ó jẹ́ bí bullish ni, ẹ̀hẹ́n, a lè wá sọ pé yes, ọjà yìí fẹ́ lọ sí òkè. Ṣùgbọ́n láì ṣe pé ó form, a lè sọ pé ó bullish o. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni ti doji. Náà ṣe wáyé doji yìí, àwọn ìlà tí a fà sí òkè àti abẹ́ yìí, wọ́n lè ga jura lọ. A tún mọ̀ pé doji ní, doji ní. Ṣùgbọ́n nígbà míì, ìlà wọ̀nyí wọ́n lè gùn jura lọ. Nígbà míì, irú ìlà ilé báyìí ó lè dérú bíi, kí tìsàlẹ̀ yìí kó dérú bíi. Ó ní orúkọ tí à ń pè é, ó ní orúkọ tí à ń pè tó bá rí belé yìí. A máa pè ní star doji. Star doji ni a máa pè é, tàbí doji na doji star. Doji star ni a máa pè é. Doji star ni a máa pè é. Doji star. Ṣùgbọ́n Tí ó bá gùn dáadáa, fún àpẹẹrẹ, ká sọ pé ó gùn, ká sọ pé bóyá a mọ̀ pé lè báyìí ní doji star. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá bó ṣe wà ń bí báyìí, ó wá gùn, upper shadow ẹ̀ ó wá gùn tàbí high orí ẹ̀ wá gùn, àwa rí i pé lower shadow ẹ̀ náà tàbí lower wick ẹ̀ wá gùn bí eléyìí, a lè pè lè ní doji star. Kí la máa pè é? A máa pè ní long legged doji. A pè ní long legged doji, long legged doji, long legged doji. Ọmọ ìyá kan ni wọ́n o, ṣùgbọ́n wọ́n tóbi jura lọ. Bẹ́ẹ̀ náà ni ta bá rí ní family míì, ọmọ ìyá kan náà tí bàbá àti ìyá kan tí wọ́n bí, ẹlòmíì á sanra, ẹlòmíì á ga, ẹlòmíì ò ní ga, ẹlòmíì á kúrú. Bẹ́ẹ̀ ni wọ́n lè wà bẹ́ẹ̀ nínú candlestick náà. Doji eléyìí ò tóbi, kò ga, ṣùgbọ́n eléyìí ó ga, òun la ṣe ń pè ní long legged doji. Bẹ́ẹ̀ náà ni a máa rí ẹlòmíì, kò ní ga jù, kò ní kúrú jù. Bẹ́ẹ̀ ni a lè rí irú yẹn náà. Tá bá rí irú yẹn náà, ó ní orúkọ náà tí a lè pè náà. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá a ní irú yẹn náà. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá a ní eléyìí tó wà bí eléyìí. Tẹ́ bá wo eléyìí báyìí, àwa ní ìrù ní abẹ́ ẹ̀. Ṣe rí pé kò kúrú bí? In fact, ó yẹ ká yẹ kí eléyìí kó kúrú dáadáa so that kò tá à ń sọ á lè yé wa dáadáa. Ẹ̀hẹ́n. Ṣe rí báyìí pé eléyìí ó ṣe kí ni? Ó gùn ju eléyìí dáadáa, bọ̀ kò wá gùn tó eléyìí tó wà ní apá ọ̀tún wa ń bí. So eléyìí ni normal doji. Eléyìí là ń pè ní normal doji. Normal doji ní ó normal. Bẹ́ẹ̀ ni ní ọmọ nínú family, a máa rí èèyàn tó jẹ́ pé kò tóbi jù, kò gbẹ jù, kò ga jù, kò kúrú jù, ó wà normal. So òun ni à ń pè ní normal doji. Now, ṣé wá rí, tá bá rí irú doji yìí, elékèlè tá bá rí ń bẹ̀, ó sọ fún wa pé ìfigagbága wáyé ní ọwọ́ àwọn tó ń rà tàbí àwọn tó ń tà. Yẹn sọ fún wa pé ọjà ò mọ ibi tó fẹ́ lọ, tó fẹ́ lọ sí òkè ni tàbí fẹ́ lọ sí ìsàlẹ̀ ni, kò yí ara ẹ̀. Irú candlestick ìbélé yìí, a lè fi ṣèpinnu nínú ọjà, a lè fi ṣe rírà, a lè fi ṣe títà nínú ọjà. Bẹ́ẹ̀ ni, ṣòye wà bẹ́ẹ̀. Now, candlestick tún lè jáde ní ọ̀nà tó jẹ́ wípé kò tún ní wá ní upper shadow. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, ká sọ pé candlestick tó jáde fún wa, ó rí bí eléyìí. Bí ó ṣe rí ní, kò wá ní ìrù ní òkè, ó kàn wá ní ìrù ní abẹ́ nìkan. Ṣe pé ó ti yàtọ̀ sí àwọn candlestick tó wà ní apá ọ̀tún wa àti apá òsì wa? Ó ti yàtọ̀. So irú candlestick eléyìí, a ní pè ní doji star, a ní pè ní doji. Kí la máa pè? A máa pè ní dragonfly ni a máa pè. Dragonfly, dragonfly ni, dragonfly ni a máa pè irú candlestick eléyìí. Dragonfly, dragonfly ni a máa pè. Dragonfly, a pè ní dragon, a pè ní dragonfly. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ má bínú o. So a pè ní dragonfly because kò ní ìrù ní òkè, kò ní ìrù ní òkè. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Now, jẹ́ ká wo pé fún àpẹẹrẹ, bóyá a wá rí i pé ó ní ìrù ní orí. Ẹ ká fi lé sílẹ̀ ká lè máa fi lè máa wo ìyàtọ̀ náà. Ká sọ pé bóyá ó wá ní ìrù ní orí náà, bó ṣe wá rí ní. Ṣe rí pé lè yàtọ̀ sí eléyìí? So irú eléyìí báyìí, olórúkọ tá máa pè gravestone, gravestone doji, Gravestone doji ó ní ká pa àwọn lè rẹ́. Gravestone kò ń ṣe grace o, gravestone doji ní ṣe pé wọ́n yàtọ̀. Eléyìí ní long legged doji. Tí ò bá ga jù, à á pè ní kíni? Normal doji. Tí ó bá ti kéré jù, à á pè ní doji star. So àwọn wọ̀nyí ní family doji, àwọn ni à á pè ní doji variations. So ṣé a ní ìbéèrè kí ó di pé a tún lọ ṣe revision next one? Ṣé a ní ìbéèrè? Ṣé a ní ìbéèrè? Alright, tí ó bá sí ìbéèrè náà, ẹ ká sáré ṣe revision the next one. So ẹ ká tún wá wo àwọn míì. Ẹ ká sọ pé bóyá fún àpẹẹrẹ, àwọn kan tá ní bí yìí kò ń ṣe doji ní ó fún wa, kò ń ṣe doji. Ká sọ pé bóyá a ní kan bí something like this. Under single náà ni a ṣì wà. A fẹ́ ṣe revision yìí dáadáa ni o. Alright, ká padà. Náà ẹ ká tún lọ wo àwọn bíi pin bar. Tá bá wo pin bar yẹn, tá bá wo pin bar yẹn, pin bar now, a ní rùbélé. Ṣẹ́ni kò ṣe gbogbo candlestick ní pin bar o. Ó yẹ kán ti sọ fún wa níyẹn. Kò ṣe gbogbo candlestick ní pin bar, kò ṣe gbogbo candlestick ní pin bar o. Ṣe rí ìrù ẹ̀, ó gbúdọ̀ gùn dáadáa times 3 orí ẹ̀. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ wò ó, tá bá wo orí tó wà níbí, tá bá wọ̀n ní àti bí táwọn wá síbí, 100 pips ní. Now tá bá wọn ẹ̀rùn yìí, ìrù yìí, ó yẹ kí ìrù máa fún wa bí 300, ṣùgbọ́n nígbà míì ó lè máa súnmọ́ 300, ó lè máa fẹ́ súnmọ́ díẹ̀ tàbí kó máa súnmọ́ times 3 ẹ̀ díẹ̀. Bí irú eléyìí báyìí, tá bá wò ó, bí 270 ní, a sì lè gbà pé yes. Bẹ́ẹ̀ ká sọ pé bóyá àwa nìkan tó yẹ pé orí belé yìí, a níbi something like this, a lè pè pin bar o. Tá bá wọ̀n, because a ní láti ṣe revision dáadáa, má di pé a lọ máa wá, a lọ máa gbé kan míì síra, a máa sọ pé à pin bar ni. No, ìdí tá a fi ń ṣe kò tá bá ti lè parí section yìí, a ní repeat ẹ̀ mọ́ o. Ṣe báyìí pé orí yẹn 100 pips, ká sọ pé bóyá ìrù ẹ̀ wá jẹ́ bí 200, ìrù ẹ̀ wá jẹ́ bí 200, a lè sọ pé lè pin bar ni o, a lè sọ pé bóyá pin bar ni o. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ó gbúdọ̀, ìrù ẹ̀ gbúdọ̀ gùn bí times 3, times 3. Now ṣẹ́rí eléyìí tó wà níbí ni à ń pè ní bullish pin bar. Ṣẹ́rí colour orí ẹ̀ ò matter. Ìgbà míì colour orí ẹ̀ lè jẹ́ red, colour orí ẹ̀ lè jẹ́ red. Tá a bá ti rí eléyìí nínú market, ó sọ fún wa pé market ṣe kí ni, rírà ó likely kó ṣẹlẹ̀ nínú market yẹn, because nǹkan tẹ́lẹ̀ sọ fún wa ni pé ọjà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti fìgbà kan ṣe kí ni, ó ti fìgbà kan, tẹ́ bá rántí kan tí mo sọ fún nípa lower shadow, ó ti gbà kan désàlẹ̀ ń bí, ṣùgbọ́n àwọn tó ń rà wọ́n ṣe kí ni, wọ́n sún wá sí òkè padà sí bí. Nǹkan tó sọ fún wa nìyẹn. So next candlestick tó máa form, ó wà likely kó ṣe kí ni, kó jẹ́ bullish candlestick, kó jẹ́ bullish candlestick, kó jẹ́ bullish ìbí eléyìí. Ṣẹ́rí? So bí ó ṣe wà nìyẹn o. Now colour rí ò matter. Tí colour rí ẹ̀ bá green, ní sọ fún wa pé nígbà tí ó open, Colour orí ẹ̀ kì í ṣe yàtọ̀ láàrin eléyìí tó green àti tó bullish. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá a ní míì bíi kẹ́ lè mọ yàtọ̀ tó wà ń bẹ̀. A ní kan bí eléyìí, irú ẹ̀ ní. Àwa ní eléyìí tó jẹ́ pé orí rí bí eléyìí, orí ní, right, which is green. Tá à ń sọ ni pé nígbà tí eléyìí tí ó open, òkè ń bì ni ó ti open, ó lọ sí ìsàlẹ̀, ó padà, ó dúró ń bí. Nígbà tí eléyìí open, ó open ní ìsàlẹ̀ ń bí, ó lọ sí ìsàlẹ̀. Tó bá lọ sí ìsàlẹ̀, red ní mímí kò fẹ́ ṣéǹjì colour ẹ̀ ní. Pàtó dé ìsàlẹ̀, àwọn tó ń rà, wọ́n ṣe kí ni? Wọ́n ti dé bí, wọ́n wá ti kọjá ibi tí ó ti ṣí, tó ti open, wọ́n ti. Now ẹ máa wò ó, ẹ ká gbé sí orí level kan. Now fẹ́ ká mọ nǹkan tí à ń ṣe ń bí. Ṣe rí wọn báyìí? Nígbà tí eléyìí open, tẹ bá wò dáadáa, ó open bí, ó lọ sí ìsàlẹ̀. Nígbà tó dé ìsàlẹ̀, àwọn tó ń rà wọ́n sún wá sí òkè, wọ́n stop ń bí. Ìdí tá a fi rí tí orí ẹ̀ fi red nìyẹn. Ẹ ká padà repeat ẹ̀. Níbo ló ti open? Ó open níbi bí, open ní. Nígbà tí open, kí ló ṣẹlẹ̀? Ó wá sí ìsàlẹ̀, ó wá padà wá sí òkè. Ta lè sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ níbi bí? Ta lè sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀? Ó lọ close ń bí. Nígbà tó close ní bí, kò dé ibi tó ti open tó di pé candlestick yẹn parí iṣẹ́. Ṣùgbọ́n tẹ bá wo eléyìí tó wà ń bí, ó open ń bí, ó lọ sí ìsàlẹ̀. Bó ṣe lọ ìsàlẹ̀, ó ṣe kí ni? Ó jẹ́ red. Now àwọn tó ń rà wọ́n sún padà lọ síbi tí ó ti open. Wọn ò dáwọ́ṣẹ́ dúró, wọ́n ṣe kí ni? Wọ́n tí ó ga ju ibi tó ti open. Ó wá ṣe kí ni? Ó wá close ní òkè ń bí. Ṣá ti rí ìyàtọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ìyàtọ̀ ní pé eléyìí tí orí ẹ̀ bá ti green, ó ga ju ibi tí ó ti open. Eléyìí tí orí ẹ̀ bá ti pupa kò ga ju ibi tí ó ti open, kò ga ju ibi tí ó ti ṣí, tàbí open ẹ̀ wà ní òkè. Eléyìí tí orí ẹ̀ bá ti green, close ẹ̀ wà ní òkè, ó ga ju open ẹ̀. Ìyàtọ̀ ẹ̀ nìyẹn. Tá bá ní ká wò ó, eléyìí ni ó ṣe kí ni ló fi bẹ́ẹ̀ ní agbára jù, ṣùgbọ́n the same thing ni wọ́n mean, but eléyìí ló ní agbára jù. So bí ó ṣe wà nìyẹn. So ṣá ní ìbéèrè lórí pé a tẹ̀síwájú? Now, ṣé ìbéèrè wà?
Yeah, ṣé pin bar ẹlẹ́yà yìí ni àbí hammer?
Ẹ lè pè ní hammer.
Okay.
Mo like ìbéèrè
Torí wọ́n ní pin bar máa tún ní, ó máa tún ní bí shadow, little bit shadow lókè.
Ẹni?
Pin bar tí wọ́n sọ fún wa tẹ́lẹ̀, ó ní little bitty shadow lókè. Hammer ni ò ní ní òkè.
Ẹ ṣe.
Yes, sir.
Ṣe rí eléyìí tí mo yà síbì fún yín, àti parí ẹ̀. Number one, ẹni pé ṣé hammer ní eléyìí tàbí oríṣiríṣi orúkọ ni ó wà. Àwọn kan máa ń pè ní hammer, àwọn kan máa ń pè ní pin bar. Àwọn Japan gangan fún wọn, àwọn Japan gangan fúnra wọn máa ń pè ní Pinochi. Pinochi. Ẹ pè ní hammer o, ẹ pè ní pin bar o, eléyìí tó pọn dandan jù ni pé kẹ́ mọ ìtumọ̀ nǹkan tó ń sọ nínú ọjà. Ṣóyé wa? So ẹ lè pè ní hammer, but ẹ bá fẹ́ pè ní hammer,